Nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí sàhábé béèrè kí ni màá ṣe tí Allah ó fi fẹ́ràn mi, kí sì ni màá ṣe táwọn èèyàn náà fi fẹ́ràn mi. Ànábì wa sọ fún nípa kí ló ṣe táwọn èèyàn fi fẹ́ràn rẹ̀. Ó ní izhad fima inda an-nas yuhibbuka an-nas. Rí ní ti ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn sá, àwọn èèyàn fẹ́ràn rẹ̀. Kí ló ní? Owó. Dákun dákun rówó yẹn sá. Ṣé ìsepò nídìí owó? Àbí kí n fún ọ lówó ni? Mi nídìí owó, mi nídìí owó, alhamdulilayi, Allah ọba yín falùbáríkà sówó yín. Ṣé ó fẹ́ kí n bọ́ báyà kan sọ̀rọ̀ ni? Àbó ń béèrè nǹkan kan lọ́dọ̀ ẹnìkan gbogbo lẹ́yìn dákọ̀ rẹ̀. Mo bá kọ̀wé fún ọ kó lòun ò rí lẹ́tà. Allah ràn yín lọ́wọ́, yóò túnbọ̀ bá yín fi iyì kún iyì yín ní bùkátà rẹ̀. Kọ́ wa ń bi tí àwọn èèyàn ti jókòó lọ́dọ̀ ẹnìkan, kó ní tí wọ́n sì máa pínwó fún wa ní àwọn owó tó jẹ́ òbítíbitì owó. Wọ́n á ní gbogbo ẹni tó bá ní bùkátà sí kí wọ́n dúró lápá bíi, kó sì jókòó lápá bí tí wọ́n ti lẹ́ni tí ò ní bùkátà sí ó jókòó, ó sì ní bùkátà. Subhanallah, onítàn ó nífẹ̀ẹ́ rẹ̀ kọjá sísọ. Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ mọ́ báyìí? Wọn ò tí ì ní kẹ́ ẹ tó ẹ ti tò, wọn ò ní kẹ́ ẹ náwó ẹ nánú. Sẹ́mi pé mùsíbà iyì ti dànù fọ́pọ̀lọpọ̀. Torí di eléyìí báyìí, anabi sallallahu alaihi wasallam ń kọ́ wa kí ló ṣe táwọn èèyàn fi fẹ́ràn rẹ̀. Izhad fima inda an-nas yuhibbuka an-nas. Rí n tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn sá, àwọn èèyàn fẹ́ràn rẹ̀. Gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé gbogbo èèyàn máa wá bọ̀ wọ́n tọrọ ni, gbogbo èèyàn máa wá bọ̀ wọ́n tọrọ ni, gbogbo èèyàn máa wá bọ̀ wọ́n tọrọ ni. Ó ti wá dẹni tó ṣe pé ọmọ kanra ètura lẹ̀ fáwọn èèyàn. Ẹnìkan wá bọ̀, ó wá kí ọ tán, ó wá fẹ́ pẹ́yìn dà, wọ́n á ní a ẹ sọ̀rọ̀ ni. Ó ní mo ti sọ̀rọ̀, mo ti kí yín. À ṣé èsì pé nǹkan kan lẹ bá wá? Ọwọ́ tí mo bá wá náà ni pé mo fẹ́ rí àlàáfíà yín, kí n kí yín, kí n sì mọ̀ pé dáadáa lẹ wà. Ó ní subhanallah, sẹ́rù rẹ̀ tún ṣẹ́kù láyé. Torí pé nínú èèyàn 15 tó wá bọ̀, ó nìkan lọ sọ pé nǹkan wá kí ọ láti béèrè àlàáfíà rẹ̀. Sórí ń tọ́ máa fún yẹn tí wọ́n máa ti torí rẹ̀ wá bọ̀ ọ́n, ìlọ́po àìníye rẹ̀ lọ́fẹ̀ẹ́ gbé fún, yóò sì sọ pé kìí ṣe tí mo bá wà nù. Ìfẹ́ tó ní sí yóò tún lékún sí. Ẹ̀yin tẹ́ ń wá káwọn èèyàn fẹ́ràn yín, tẹ́ ń fẹ́ kí wọ́n máa yọ ọmọ yín, tẹ́ bá ti yọ sáàrin wọn, ọ̀nà àbáyọ ni o látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọkọjá pọ́n lọ́ọ́lé babaláwo àbí alágbègbà àbá afọ́nyanrìn, àtẹ́lẹwọ́ ló ń lò, àwòràwọ̀ kẹlà. Eléyìí tó ẹ pé tó o bá lò pẹ̀lú àṣẹ Allah yóò jẹ́ bẹ́ẹ̀. Ìwọ sá ti rí ní ti ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn sá, ó rí i pé wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n fẹ́ràn rẹ̀. Ọmọlábí, gbogbo àwọn ọmọ wa là ń náwó lé lórí, ṣùgbọ́n mọ̀kẹ́ béèrè owó rárá, a sì rí i pé ń ṣe dáadáa dáadáa, ó ń jí ṣe fínní, ó ń rìn kò tí. Ẹ rí i pé àmọ́ pé àwọn ò béèrè owó rí ni, ọ̀fẹ́ ọ̀fọwọ́ ni, bó ló ń ti ń rówó bá mi iṣẹ́ tí mò ń ṣe, Alhamdulillah, ẹ máa bá ní àlékún àdúrà. Ó rí i pé ó nífẹ̀ẹ́ rẹ̀ ju àwọn ọmọ yòókù lọ, ó tún máa fi ṣe sáǹpù. Ẹ̀yin ọ̀kẹ́kọ̀ọ́ lára ẹ̀gbọ́n yín àbí? Láti ìjọ tẹ́ ń ti ń tẹ́wọ́ múwá múwá múwá, ìjọ ẹ̀ẹ́mẹ́lú lẹ́rí tó ń wá. Àmọ́ ṣọ́ra láti máa má pèjúwe wá o, kọ́ ọ má bàa dé àwọn ọmọ yòókù sí o, pé wọ́n lójú bàbá àbí wọn kò ti fẹ́ràn rẹ̀ jù wá lọ ọgbà kọ́ ọ má bàa kó bá bàbá ti fi ṣe sáǹpù lẹ́ẹ̀kan já mi lórí ẹ̀. Akramakumullah, àwọn lọ wáyọ̀nù ayé, wọ́n ń san gbẹ́rẹ́ lórí, wọ́n ní ọmọ kó kínní kan mu àgbo, wọ́n ní kó ọmọ ẹjí lórúkọ ọmọ pọ̀fọ̀, aráyé wa ń kórìíra rẹ̀, aráyé wa ń bínú rẹ̀, aráyé wọ́n ń ṣe bí kókúkókú fún ọ. Ó wá padà lọ bá baba aláwo oní gbogbo oògùn tẹ́ ẹ ṣe fóun kò dájú pé ń jẹ́ ká ti jẹ́ lódì lódì lògùn máa ṣiṣẹ́.
Nǹkan tí ó wúlò fún ọ lọ gbọ́ yìí o. Rí ní ti ń bẹ lọ́wọ́ àwọn èèyàn sá, àwọn èèyàn fẹ́ràn rẹ̀.